Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí la wà yìí. Bàbá wa Chief Imam Yorùbá ilẹ̀ Yorùbá land, wọ́n ti wà níbí pẹ̀lú àwọn yèyé àti ẹgbẹ́ láti ẹnu wọn nǹkan tí.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Alhaji Azeez ni tó jẹ́ Alimi, òun ni coordinator wa ní Ọ̀ṣun State Yorùbá Defence Force. Ẹ bá ti gbé fẹ́ sọ̀rọ̀ pa Yorùbá, ẹ bá ti rí Alhaji Azeez, òun ni coordinator tá a fà kalẹ̀ lọ́wọ́. Lágbára Ọlọ́run yóò máa yí ọ ní o. Gbogbo àwọn obìnrin Oòduà àgbáyé rè o. Sọ coordinator Ọ̀ṣun State.
Alájà Yufasa Àtàjà, ìyá wa ìyálájé fún gbogbo ilẹ̀ Mọdákẹ́kẹ́, tó tún jẹ́ ìyálòde fún gbogbo obìnrin ilẹ̀ Mọdákẹ́kẹ́, àwọn ni Alájà Àwẹ̀lé mo bọ́ lọ́mọ pé.
Ọlọ́mọ pé.
Prophet wa tó jẹ́ founder Yorùbá Defence Force, Pastor Olúwagbénga, àwọn náà rèé o. Ẹ yọ̀gò lójú ẹjọ́ orí o lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah. Yorùbá nation.
Testimony for Yorùbá nation.
No going back.
Yorùbá nation. No going back. Orílẹ̀-èdè Yorùbá.
Kíákíá ni kíákíá tó bàbá wa Chief Imam Yorùbá.
Secretary wa tó wà ló wà níbí, àwọn ni assistant national secretary, ìyá wa Ọ̀dẹ́tóyìnbó Caroline.
Obìnrin Oòduà.
Ibi la wà.
Obìnrin Oòduà.
Ibi la wà.
Èmi ni olórí Rotimi Faloye, èmi ni financial secretary wọn ní Ọ̀ṣun State.
Woman leader wa ní Ọ̀ṣun State ní ọmọ bàbá gẹ́gẹ́ nu, ọmọ mi dáadáa, ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe lágbára náà, àdúrà ó gbà o. Òní ní 12 November, ọjọ́ Saturday la wà nílùú Ọ̀ṣun State. A jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé a máa gbòmìnira láìpẹ́ yìí o. Ẹ má dààmú ara yín o, kò sí jà o. Àwọn United Nations ń bọ̀ wá o. Gbogbo àwọn alágbára mẹ́jẹ̀ẹ̀jọ, àwọn NATO, wọ́n á ń bọ̀ wá sílẹ̀ Yorùbá, wọ́n á gbé ọ̀pá àṣẹ lé wa lọ́wọ́ báyìí. Ìgbésẹ̀ lágbára Ọlọ́run, báńdì wa ti wà ní Jẹ́bà, Lọ́kọjà, Òlìṣà, ìbẹ̀là lọ o. So Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Ìṣẹ́ wà.
Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, wọ́n tún ti wà lóṣogbo pẹ̀lú gbogbo àwọn obìnrin Yorùbá Defence Force àti àwọn olóyè kàǹkàkàǹkà nípínlẹ̀ Ọ̀ṣun láti bá wọn ṣe ìpàdé bí a ó ṣe rí òmìnira gbà tí ò ní sí ọ̀nà. Òun náà ni ìpàdé tí wọ́n wá ṣe nílùú Òṣogbo lọ́jọ́ 12 oṣù kọkànlá. Àwọn náà nìyẹn.
Ìṣọ̀kan.
Tẹ̀síwájú ọ̀nà ire àtòhun tó dára. Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Nation.
No going back.
Nation.
No going back.
Yorùbá nation.
No going back. Yorùbá nation wá fọmọ fọ́kọ. Wọ́n gbé bẹ́ẹ̀ kàn.